Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Ẹ̀yin olólùfẹ́ fíìmù Libido, ẹ kú ojúlọ́nà apá kejì fíìmù náà o. Ẹ tẹ subscribe button tí ẹ bá mọ̀ wípé ẹ fẹ́ wo apá kejì fíìmù Libido. Mo lérò pé púpọ̀ lára yín ti wo fíìmù Libido. Fún àwọn tí ò bá tí wò ó, ẹ gbìyànjú láti lọ wo fíìmù náà lórí YouTube. Níbẹ̀ ni wọ́n ti ń show rẹ̀. Ẹ gbìyànjú láti tẹ subscribe button tí ẹ bá mọ̀ wípé ẹ fẹ́ wo apá kejì fíìmù Libido, torí àǹfààní tẹ́ ò máa rí ni wípé a ó máa notify gbogbo àwọn subscribers wa tí apá kejì fíìmù náà tí ó bá jáde o. Lónìí, a máa sọ̀rọ̀ nípa kí ni ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Libido. Ìjẹ́ àwọn òṣèré tí wọ́n kópa nínú fíìmù náà lẹ nífẹ̀ẹ́ sí jù ni, tàbí storyline fíìmù náà òun lẹ nífẹ̀ẹ́ sí jù, tàbí graphics fíìmù náà òun lẹ nífẹ̀ẹ́ sí jù? Nǹkan tí ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Libido, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ire lójú gbogbo wa máa rí o. Ó tún dọjọ́ mi, ọjọ́ rè, ó dìgbà.